Elila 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 wa ko.
Oh.
Mami kòkó mi.
Mami kòkó mi.
Òpó náà mi. Ní kájú wáyé ti dábàá fún ibú ayé ká.
Kábíyèsí.
Ẹ̀rù bùkún ní oníjà àwọn ọba fẹ́fẹ́ tí lápò ayé já.
Kábíyèsí.
Ọba tó wà rẹ̀ já tí ó ti rẹ̀ já lẹ́yìn.
Ah ah.
Màlọ́wọ́ alẹ́kùn sàlá èlìlá.
Oya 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 oya. Èlìjà Èlìjà.
Èyí láwọn àwọn ọmọ yìí bí àdúrà mú ní. Ìyàwó tẹ́tẹ́ wò wá èlìlá mú alẹ́
Ah ah.
Ẹ̀jẹ̀ jẹ́ nẹ́nẹ́nẹ́nẹ́nẹ́ tó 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 wéèrè.
Kábíyèsí o.
Afẹ́fẹ́ wa 53 níbẹ̀ ní Kùránì nísàlẹ̀ odò ọba tí darí omi.
Allah. Oya.
Ọ̀nà mímọ́ èjìjà wá pọ̀ fún àlẹ́ pẹ̀pẹ́ mi ìlú ètè ìtara ìtẹ̀wọ́ mi èjèèjì èèwọ̀ fún mi. Ìtẹ̀wọ́ mọ̀mọ́ mi ní mi. Èyí fújì náà nu wà lé kàtù wà lé wà kú àlè wà lé wà kú àlè ní èyí wà wà kú àlè mímí. Kú àlè wà wà.
Wà wà.
Ọmọ kọ́ba kan ló ń darí afẹ́fẹ́.
Jésù tó ń darí afẹ́fẹ́.
Jésù tó ń darí afẹ́fẹ́.
Wá darí ayọ̀ mi síbi tí mo wà o. Ọba tí ń darí
afẹ́fẹ́.
Ọ̀nà jíjìn mo.
Ẹ kú dédé wòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ihun tí mo fẹ́ wá sọ yìí, tí mò ń sọ yìí, òun ni ọ̀rọ̀ woman yìí. You see, ẹ̀yin èèyàn, nígbà tí mò ń sọ lánàá pé mi ò lè gbé nílùú yẹn mọ́, àwọn èèyàn fi pé bí mi ò like Nigeria. Mo love Nigeria gan, but mentality àwọn èèyàn àti báwọn èèyàn ṣe ń ronú àti the health and safety, the system and attitude àwọn èèyàn sí health and safety, ó wà alarming. Then ó dẹ̀ jẹ́ nǹkan tó jẹ́ wípé mi ò understand ẹ̀, ó dàbí pé it's beyond my comprehension. Ẹni tó ń ṣeré lénìí, tẹ mọ̀ pé kò gbádùn, tó ń kọrin tí gbogbo yín ń gbọ́ lénìí, ó lè padà wá ṣekú pa yín lọ́la tẹ́ ẹ̀ bá mójútó. You people don't think of your safety. Ẹ káràmásìkì safety yín. Ẹ wà security conscious. Your situational awareness is zero. So kò yé mi irú nǹkan míì tẹ máa rí láwùjọ tó yẹ kẹ́ ẹ káràmásìkì, kẹ́ mọ ọ̀nà tẹ máa gbà tó ní tóun fi máa ní intervention, tó fi máa ní medical help. Àwọn èèyàn á dẹ̀ jókòó, wọ́n máa fi pa, wọ́n máa fi rẹ́rìn. Ló mú àwọn èèyàn wà lágbàmì òkun without a life jacket. Irú èèyàn yìí ó ń kọrin, irú nǹkan báyìí máa ń bà mí nínú jẹ́, torí ìlú yìí, àwọn èèyàn báyìí ni mò ń tọ́jú, ni mò ń look after. Tẹ bá dẹ̀ rí káràmásìkì tá a ṣe máa ń káràmásìkì, wọ́n ò lè ṣe kó má káràmásìkì wọn, torí pé àwọn tó ń bá ṣiṣẹ́ gan ò ní fàyè ẹ̀ lẹ̀. Ìlú yìí ni mo wà tí cousin mi kan pè mí láti Nàìjíríà pé ilé bọ̀bọ̀ kan wà ń bí yìí o, pé ó send letter, ó fẹ́ commit suicide, ó wá send letter sí wọn nǹkan kan. Wọ́n fún mi ní nọ́mbà ẹ̀, ní kí n bá wọn pè. Ìfẹ́ tó wà nínú mi, the compassion, nǹkan tó wà nínú mi, the training tí mo ní kò lè jẹ́ kí n gbójú kúrò ńbẹ̀. Ẹsẹ̀kẹsẹ̀ mo sáré, mo ní bo ni bọ́rọ̀ bọ̀bọ̀ yẹn. Mo ti ń wá bí mo ṣe máa contact àwọn first point of contact, like the spa around there, the early intervention. Mo ti ń wo bí mo ṣe máa contact wọn tó máa lè lọ bá bọ̀bọ̀ yẹn nílé. Mo wá ní jẹ́ kí n tiẹ̀ pé bọ̀bọ̀ yẹn wò. Mo wá pe bọ̀bọ̀ yẹn wò. Mo ti kíní, mo ti gbé lọ sọ́dọ̀ manager mi pé cousin mi kan send message sí mi láti Nàìjíríà, ó pè mí, ó ní bọ̀bọ̀ kan báyìí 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 báyìí. Manager mi ti sọ nǹkan tí mo máa ṣe, tèmi náà ti lérò lọ́kàn pé kí sáré pé spa Area ibi kí n béèrè address ibi tí bọ̀bọ̀ yẹn ń gbé, kí n pe spa area yẹn. Mo wá ní jẹ́ kí n kọ́kọ́ pe bọ̀bọ̀ yìí, kí n kọ́kọ́ make sure pé ó wà okay. Mo wá pè. Gbà tí mo wá bẹ̀rẹ̀ sí ní bá sọ̀rọ̀, mo wá rí i pé ó ti wà lábẹ́ àwọn team kan. Mo wá trace àwọn team yẹn, mo wá alert wọn pé nǹkan báyìí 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 ni bọ̀bọ̀ yìí send o. Despite pé bọ́rọ̀ ẹ̀ ó yàtọ̀ sí tèmi, kò yẹ kó sí nǹkan tó bá jẹ́ pé ẹ̀yin ni ẹ̀yin ní kò sí nǹkan tó kàn yín, but torí pé mo ti gbọ́ nǹkan kò dẹ̀ gbúdọ̀ ṣe bọ̀bọ̀ yẹn, àti training tí mo ní àti environment tí mo find ara mi, mo wà concerned. Ṣe rí ẹ̀yin tẹ́ ẹ wà ní Nàìjíríà, ikú tó bá máa pa yín lẹ máa ń bá ṣeré. Lady yìí ń kọrin lénìí, ẹ mọ̀ pé lady ìyá rẹ̀ ò yá, ó need intervention, ó need pé kẹ, ó need first point of contact, ó need mi mọ̀ bí ẹni early intervention, ó need medical attention. Ẹ enjoy ẹ, ẹ consider safety yín, ẹ̀yin tẹ́ wà lára ẹ, ẹ consider health yín, ẹ encourage ẹ. Now gradually, nígbà tí ò bá ní attention, á become á jẹ́ risk fún ara ẹ̀, á jẹ́ risk fún ara yín, fún yín, ẹbí yín, family yín. Already risk òun gógó fúnra rẹ̀, risk to herself ni, because bó ṣe wà yẹn, wọ́n lè rape ẹ̀, àwọn ọkùnrin lè rape ẹ̀. Bó ṣe wà yẹn, wọ́n lè ṣe, wọ́n lè gé orí ẹ̀ kan fi ṣe oríṣiríṣi. So òun gógó fúnra rẹ̀ pẹ̀lú ó wà in a vulnerable position bó ṣe wà yẹn. Ẹ think about the vulnerability, but inú yín dùn torí pé ó ń kọrin fún yín, ẹ̀ ń jó sí, ẹ̀ ń ṣe kábíyèsí o, ẹ̀mí sọ you. Ẹ think about tẹ́yìn bá lọlé lálẹ́, kí ló máa ṣẹlẹ̀ sí you. Ẹ think about the vulnerability. Ẹ mọ̀ pé ó wà vulnerable. Ẹ think pé nígbà tí ò bá ní sí níbi tó ti ń kọrin, tó wà níbi kan tó wà tó dá fúnra rẹ̀, kí ni nǹkan tó fẹ́ ṣẹlẹ̀? Ṣé wọ́n lè take advantage ẹ̀? Ṣé wọ́n lè fún ní drug mu? Ṣé wọ́n lè gé orí ẹ̀? Ẹ bá ronú yẹn, ẹ think bẹ́ẹ̀ ṣe lè help ẹ̀ bó, nítorí pé ó ń satisfy ẹ̀yin, bó ṣe ń kọrin ẹ̀, ó ń dùn mọ́ yín, ẹ̀ ń feel entertained. Ẹ ronú safety, ẹ ronú ẹ̀ bó ṣe fẹ́, nǹkan tó máa ṣẹlẹ̀ sí nígbà tí gbogbo yín bá close, ẹ bá lọlé. Ẹ ronú báwo ló ṣe kí àwọn tó máa wá handle, àwọn tó máa wá bá sùn níbi tó wà. Ẹ ronú vulnerability, ẹ ronú àwọn tó máa take advantage of her. Ẹ ronú risk to self, ẹ ronú risk to you guys, ẹ ronú risk to the environment, to people around her. But ibi tẹ́ ẹ wà yẹn níbi orin tó ń kọ, tẹ́ ẹ enjoy, tẹ́ ẹ ń gbádùn, òun ló jẹ́ kí n sọ pé bóyá ẹ ní awareness ni o, bóyá ẹ ní training ni o, bóyá ẹ love ara yín ni o, kò yé mi. Ni mo máa ń sọ pé àwọn míì máa ń wà tí ẹ̀yin content creators tẹ́ máa fi ń ṣayọ̀, tẹ́ fi pé ń tease, tó dẹ̀ pé wọ́n need attention, tó yẹ pé tẹ́ bá ronú wípé ìgbà tẹ́ bá sí ń bẹ̀ mọ́, báwo náà ṣe fẹ́ carry on? But kò kàn yín. Tẹ́yìn bá ti fi make owó ọ̀n bá kú, kò kàn yín. Ẹ̀ dẹ̀ gbé wọn wá, ẹ̀ á dẹ̀ máa rí èmi gẹ́gẹ́ bí ẹnìkan, because I'm in that field, ó máa ń dùn mí, ó máa ń jẹ́ kó rí mi, ó máa ń jẹ́ kí n fẹ́ run, ó máa ń jẹ́ kí n fẹ́ go gaga, ó máa ń dùn mí pé what is going on here? But ẹ̀yin ò rí, ẹ̀yin ò rí. Ṣe wá rí wípé the kind of nǹkan tí mo ní, the training tí mo ní, mentality tí mo ní, ṣe rí pé mi ò lè gbé láàárín yín, ọ̀pọ̀lọpọ̀ nínú yín, because nǹkan tẹ́yìn ń rí as fun tẹ́ fi ń ṣayọ̀, èmi ń ronú beyond yẹn, because mo wo obìnrin yìí wípé tó bá kúrò láàárín yín, tọ́jà bá parí, kí ló fẹ́ ṣẹlẹ̀ sí? Níbo ló fẹ́ sùn? Ó wà vulnerable. Will people not take advantage of her vulnerability? Ṣọkùnrin ò ní take advantage vulnerability? Ṣáwọn oníṣẹ́ òkùnkùn, ṣé wọn ò ní take advantage vulnerability? Ńgbà tó bá yá, tẹ́ ẹ̀ bá rí mọ́, tẹ́ kọ̀ dédé, tó kọ̀kọ̀ dédé van, tó kọ̀kọ̀ dédé, tẹ́ ẹ̀ kọ̀ dédé rí mọ́, ẹ tó kọ̀ dédé vanish, tẹ́ ẹ̀ rí mọ́, ẹ ní béèrè, ẹ máa fìpò ti rìn lọ ni. Ẹ ní wádìí ẹ̀ bóyá nǹkan kan ti ṣẹlẹ̀ sí, kí ló ṣẹlẹ̀, ńbo ló rìn lọ? Because ẹ rí mọ́, ẹ rí mọ́, ẹ ti rí pé wèrè ni, kò gbádùn, ó tún ti rìn lọ síbòmíì. Nǹkan tí wọn ò ní nílùú yìí nìyẹn. Nǹkan tí wọn ò ní nílùú yìí nìyẹn. Ṣé wàá rí nígbà tí mo ní bí mo kú kán sinmi síbí, ṣe rí pé mi ò jẹ̀bi? Nǹkan tí wọn ò ní nílùú yìí nìyẹn. Ẹ̀yin ronú ayọ̀ tẹ́yin ń rí nísìn, ẹ ronú tẹ́yin bá lọ, kí ló máa ṣe tóbìnrin tẹ́ ẹ̀ bá rí mọ́ sìn.
Sẹ́ni tó máa wà mọ́, wọ́n fìpò ti rìn lọ. Ẹ ní mọ̀ bóyá wọ́n pa ni o, bóyá wọ́n górí ẹ̀ ni o, bóyá wọ́n fọ́yàn ẹ̀ lọ ni o, bóyá àwọn tó ń ṣiṣẹ́ burúkú ti lò ó ni o, bóyá wọ́n fún lóyún, bóyá ẹ ní mọ̀. You don't think of safety. Health and safety kò jọ yín lójú. Ẹ kì í think about situational awareness yín zero ni. You only everything lọ́dọ̀ yín, ẹ ronú ju bí tẹ́ ẹ wà lọ. Ọ̀pọ̀lọpọ̀ yín. Ìjọba, ẹ láti wá nǹkan ṣe sí mental health àti awareness, bẹ́ẹ̀ ṣe máa create awareness fáwọn èèyàn, because ìbànújẹ́ ni fẹ́mi, torí mo mọ bí mo ṣe ń káràmásìkí, bí mo ṣe ń tọ́jú àwọn èèyàn. Àárọ̀ bí mo ṣe ṣe tán, ń bá ṣe tán sì mò ń wá àwọn èèyàn kan lọ́lé ni. Mo mọ bí mo ṣe ń káràmásìkí, bí mo ṣe ń tọ́jú àwọn èèyàn nílùú yìí. Tí bá wá rí àwọn èèyàn báyìí nílùú mi, ìbànújẹ́ ló máa ń jẹ́ fún mi. Ìjọba, ẹ láti wá nǹkan ṣe sí ẹ láti wá nǹkan ṣe sí. Ẹ káàárọ̀.